Ìgbòho! Ìgbòho! Yorùbá Nation! A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá ní tilé tóko àti lẹ́yìn odi fún àdúró tí àwọn ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tẹ́ ẹ̀ dójú tilẹ̀ Yorùbá, Ọlọ́run ní dójú tì yín. Tá a bá wá yin ẹni tó ṣe gúdúgúdú tó fi ró kíkankíkan, ó yẹ ká yin ẹni tó ṣe bàtà tó dùn àkọ́ tó dùn jó. Àwọn kan ni wọ́n ṣe ìlú bẹ̀m̀bẹ̀ wọn tó rú gbẹ̀dẹ̀ sí òṣè jó sí.
Ayé wọn bàjẹ́ kẹ́yìn.
Ẹ̀dá ká kí kábíyèsí bàbá wọn Olúgbọ́n ẹ̀sìn kábíyèsí. Ẹ tún ṣe kábíyèsí fọ́ba. Ọyọ, ẹ tún ṣe kábíyèsí fọ́ba. Nígbà tí àwọn ọ̀dàlẹ̀ ọba kan tí wọ́n kọ pẹtíṣẹ̀ mọ́ wa wípé pẹ́pẹ́sẹ́ o, àwọn adàlúrú, ńgbà tí wọ́n gbowó Fúlàní, ńgbà tí bàbá wọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wọ́n wá pe kábíyèsí Olúgbọ́n, lójú ẹsẹ̀ ni wọ́n ti pe CP, ọ̀rọ̀ sì parí. Àwọn ọmọ wa tí wọ́n mú rè.
Àwa náà rèé o.
Ọmọ tó fẹ́ sọ ní Ọ̀ṣun rè.
Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ rèé o. Olómi tútù tí ò gbọdọ̀ di gbígbóná. Ẹni ayé ń wárí fún.
Ọmọ wa tí Ọmọ wa tí àwọn Fúlàní lẹ́nu ládùúgbò rèé tí wọ́n fẹ́ pa.
Èmi náà rèé o. Kábíyèsí o.
Ó rèé o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n mú l'Ógbómọ̀ṣọ́, kábíyèsí Olúgbọ́n ti bá wa gbà wọ́n lẹ̀.
Kábíyèsí o.
Ẹ ṣe kábíyèsí. Nígbà sọ nìyẹn, tá a bá ríru ọba Olúgbọ́n bíi mẹ́ta mẹ́rin nílẹ̀ Yorùbá, á sì gbòmìnira dáadáa fún un. Àwọn èsì àdàlúwà ẹ̀ jàgídíjàgan. Nígbà tá a bá ní tá a bá la fẹ́ gbólédè Yorùbá, wọn ò lè mú wa, ẹ fọkẹ́ balẹ̀. Kí mo ní wò lè ṣe.
Orí wọn ò sí.
Àti ìdàgbàlà àti àbúrò àbẹ̀. Nígbà tá a bá tó tá a fẹ́ jẹ́wọ́ kó máa kọ níwọ̀, ẹ̀ lè mú wa, ẹ̀ lè mú wa.
Agbára wọn ò ká wa.
Orí ilẹ̀ bàbá wa láwọ̀, ẹ̀ lè má tẹ̀lé ilẹ̀ o. Ṣùgbọ́n lẹ́yìn, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, àwọn èèyàn jàǹkànjàǹkàn.
Kábíyèsí.
Àwọn afẹ́ Ìgbòho ṣàwọn ní ká dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Olúgbọ́n. A dúpẹ́ lọ́wọ́ yín àbáyé pẹ̀ fún wa o. Ẹ̀mí yóò kún o.
Àṣẹ o.
Ẹ̀ pẹ̀ lórí ìta bàbá yín. Ikú èsì ò ní pa yín.
Àwíṣẹ.
Ẹ̀yin lẹ́ lólẹ̀ igbó kùtàkùtà.
Àwíṣẹ.
Ẹ wà pé ẹ̀ta wa ń pẹ́ wò. Ẹ̀ta wa ń pẹ́ wò. Bẹ́ẹ̀ roko ọba, bẹ́ẹ̀ roko ọba.
Ẹ̀ta wa ń pẹ́ wò. Ẹ̀ta wa ń pẹ́ wò.
Adúpẹ́ kò ní bàjẹ́ o, adúpẹ́ kò ní bàjẹ́ o. Gbogbo àwọn lọ́balọ́ba tó kù lẹ́yìn bá kí wọn. Bàbá wọn ní rìsà, àwọn ògùn wọn sọba Ghandi, àti kálukú. Bá kí Olúgbọ́n púpọ̀ púpọ̀, táwọn ni wọ́n yọ wá ní ọ̀fìn. Ẹ̀ ló kọ àwọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho.